Orúkọ mi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti inú ìjọ Faith Baptist Church l'Ógbómọ̀ṣọ́, tẹ́mọ́ ń bá pàdé lórí ètò Oore Ọ̀fẹ́ fún Ìyípadà, Grace for Change, lọ́sọ̀ọ̀sẹ̀. Inú mi dùn láti kí wa kú ọdún, a kú ọdún Kérésìmesì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa láyọ̀. Àdúrà mi ni wípé ọdún ó yàbò fún gbogbo wa, yóò jẹ́ àkókò ayọ̀. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ìdí tí a ṣe ń ṣe Kérésìmesì òun ní nítorí Jésù. Jésù ló wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, láti fún wa ní ìyè àìnípẹ̀kun. Ìdí Kérésìmesì gangan ni. A sì mọ rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ọ̀sẹ̀. Ìbùkún ló jẹ́ fún wa. Inú wa sì ń dùn pé bá a ṣe ń wá sórí móhùnmáwòrán, ó ń bá ẹni yín pàdé. Mo gbàdúrà wípé ìbùkún Ọlọ́run yóò tún wà lórí ayé yín. Merry Christmas to you and your family. God bless you. A dúpẹ́ láṣálẹ̀ fún àǹfààní tó fún wa láti wà pẹ̀lú yín ní orí amóhùnmáwòrán yìí. A dúpẹ́ pé Ọlọ́run dá wa sí títí di oṣù yìí láti tún wà láàyè láti wà nínú àwọn tí ó láǹfààní láti rí àkókò yìí. Orúkọ tèmi ni Oníwàásù Samuel Tèmítọ́pẹ́ Àkàndé láti ìjọ Faith Baptist Church ní Stadium Area ní Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, inú wa dùn láti tún padà wà pẹ̀lú wa lórí móhùnmáwòrán. Mo gbàdúrà pé ọ̀rọ̀ Ọlọ́run tá a wàásù láṣálẹ́ yìí yóò jẹ́ ìbùkún fún ẹnìkọ̀ọ̀kan wa. Tẹ́ ẹ bá gbé Bíbélì yín dání, ẹ jẹ́ ká ṣí Bíbélì yín pẹ̀lú mi sí ìwé Lúùkù orí 2. Ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 21 sí 28. Bíbélì sọ ní báyìí pé nígbà tí ijọ́ 8 sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ ọ́ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú. Nígbà tí ọjọ́ ìwẹ̀nù Màríà sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa, bí a ti kọ ọ́ sínú òfin Olúwa pé gbogbo ọmọ ọkùnrin tí ó ṣe àkọ́bí òun ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wà nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan sì wà ní Jerúsálẹ́mù, orúkọ rẹ̀ a máa jẹ́ Símónì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn, ó ń retí ìtùnú Ísírẹ́lì, Ẹ̀mí Mímọ́ ó sì bà lé, a sì fi hàn láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa ẹ̀mí wá sínú tẹ́ḿpìlì nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé lé apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run. Ó ní. Ibi tí a kà ní àṣálẹ́ yìí, ó ní sọ nípa arákùnrin kan tá a pè ní Símónì. Fún àwa tá a bá mọ Bíbélì wa, ọ̀rọ̀ Símónì àbí tí Símónì ṣe yóò ti yé wa. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo fẹ́ ká wò láṣálẹ́ yìí. Bíbélì sọ̀rọ̀ nípa arákùnrin yìí, Símónì. Bíbélì sọ wípé ó ń wá ìmọ́lẹ̀, ó ń wò ó pé Ọlọ́run fi yé, ẹ̀mí mímọ́ Ọlọ́run fi yé wípé a yóò rí Jésù nínú ẹran ara kó tó di pé yóò kúrò ní ayé. Ẹ̀mí Ọlọ́run fi yé wípé ọ̀nà ń bọ̀, ìmọ́lẹ̀ Jésù àti bí, ṣùgbọ́n òun ó láǹfààní láti rí nínú ẹran ara kó tó di pé ó kú kúrò nínú ẹran ara. Lóòótọ́, tó bá jẹ́ pé kò rí Jésù nínú ẹran ara, mo lè sọ fún ọ wípé bó bá kú, ó ń lọ sọ́run rere. Ìdí tí ó sì fi lọ sọ́run rere òun ni wípé ó ti mọ̀ pé Jésù ń bọ̀. Fáwọn tí ò rí Jésù nínú ẹran ara, wọ́n ń fọkàn sí pé Jésù ń bọ̀, wọ́n ń gbà á gbọ́ kó tó dé. Fáwa tí àwa ti wà láyé yìí, àwa ń gba Jésù tó ti wá àti à ń gbà á gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà wa. Ìgbàlà kan náà la ní, a jọ lọ sí ọ̀run rere ni. Tó bá jẹ́ pé Símónì kú kó tó dìgbà náà, òun náà láǹfààní láti lọ sí ọ̀run rere. Ṣùgbọ́n Ọlọ́run fi hàn wípé kò ní rí ikú kó tó rí Jésù nínú ẹran ara. N tí mo fi hàn lálẹ́ ni mo wá fẹ́ ká tẹ̀síwájú nígbà tí màá wàásù Lórí àkórí yìí, àwọn tí Símónì rí táwa náà gbúdọ̀ rí, àwọn tí Símónì rí tá a gbúdọ̀ rí. Lóòótọ́ Símónì rí Jésù, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó fi múlẹ̀ fún wa nípa Jésù tí gbogbo wa nílò láti rí bá a ṣe ń ṣe àkókò àjọyọ̀ Kérésì tó ń súnmọ́lé fún wa yìí. Àwa náà gbúdọ̀ rí àwọn nǹkan tí Símónì rí, àwọn tó rí tó lè jẹ́ ìbùkún fún wọn, tó lè jẹ́ ìbùkún fún mi, tí ó sì jẹ́ tí ó lè ṣí wa níyè. Ẹ jẹ́ ká gbàdúrà láṣálẹ́ yìí. Bàbá, dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa. A gbàdúrà pé kẹ́ ẹ fi ọ̀rọ̀ yín bùkún wa. Ògo ni fún orúkọ yín, ní orúkọ Jésù Olúwa wa, àmín. Bẹ́ẹ̀lì fi yé wa ní ẹsẹ̀ 27. Ó ní Bíbélì sọ pé ó sì ti ipa ẹ̀mí wá sínú tẹ́ḿbìlì nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù wá láti ṣe fún un bí iṣẹ́ òfin. Bẹ́ẹ̀ni sọ pé ẹ̀mí mọ́ darí rẹ̀ nípa ẹ̀mí láti wá sínú tẹ́ḿbìlì. Ẹ̀mí mọ́ kì í ṣìyàn darí, ẹ̀mí mọ́ sì kì í sọ fún yàn láti ṣe tó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo tẹ́mi mọ́ bá ní ká ṣe, ó máa ń jẹ́ ẹni tó bá ìfẹ́ Ọlọ́run mu, tó sì bá òfin Ọlọ́run mu, tó sì bá ọ̀rọ̀ Ọlọ́run mu ni. So ẹ̀mí mọ́ ò sí darí. Ìgbà tẹ́mi mọ́ ní pé kó lọ sínú tẹ́ḿbìlì, tó sì lọ síbẹ̀, ó débẹ̀, ó rí pé ó bá Jésù níbẹ̀. Ṣùgbọ́n nǹkan kan àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí tí Símónì rí ni, Símónì ó rí olùgbàlà. Símónì rí olùgbàlà. Tá a bá wo ẹsẹ̀ 28, Bẹ́ẹ̀ni sọ pé nígbà náà ni ó gbé e ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run. Òní nígbà tí Símónì wọnú tẹ́ḿbìlì, ó rí Jésù tó jẹ́ ọmọ ọwọ́. Ṣùgbọ́n nígbà tó rí Jésù, kò rí Jésù gẹ́gẹ́ bí ọmọ ọwọ́ nìkan. Àbí kí lèèyàn máa ń ṣe ń gbà ní ìsìn tá a bá wò lónìí, tá a bá lọ kí àwọn ọlọ́mọ tuntun, tá a bá débẹ̀, tá a bá gbọ́mọ lọ́wọ́, ìyẹn tá a mọ̀ ṣe ni a mọ̀ jó. Ọmọ yìí, Olúwa ṣeun, Ọlọ́run ó bá wa tọ́jú rẹ̀, Ọlọ́run ó wò ó, Ọlọ́run ó dá sí, ọmọ yìí ó ṣoríire, ó débi gíga, ò ní ṣerú ẹgbẹ́, ìyẹn tá a mọ̀ ṣe nu. Ṣùgbọ́n nígbà tí Símónì rí Jésù, torí pé Jésù ju ọmọ ọwọ́ lásán lọ, Jésù èkà ń ṣe ọmọ ọwọ́ tí a bí tó nílò àdúrà. Símónì tún fògo fọlọ́run nígbà Olúwa, mo rí mo rólùgbàlà. Ẹ tún wo ẹsẹ̀ yẹn padà. Ó ní nígbà náà ni ó gbé e ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run. Òní ó ní in tó tẹ̀lé ní ẹsẹ̀ 29 ní pé Olúwa, nígbà yìí ni ó tọ́, jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́, lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nígbà tí Símónì rí Jésù tán, kò gbàdúrà pé ah, Jésù yóò dáa fún ọ, Jésù yóò ìbùkún ni fún ọ, Jésù ó ṣàṣeyọrí. No, toró pé Jésù ju ọmọ ọwọ́ lọ. Jésù jẹ́ kí ni? Olùgbàlà. Ó rí àkọsílẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó wá sí ìmúṣẹ. Ẹ wo tí Bíbélì sọ nínú ìwé Àìsáyà orí 7 ẹsẹ̀ 14. Bíbélì sọ pé nítorí náà Olúwa tìkára rẹ̀ yóò fún yín ní àmì kan, kíyèsí, wúńdíá kan yóò lóyún, yóò sì bí ọmọkùnrin kan, yóò sì pè orúkọ rẹ̀ ní Emmanuel. So ìgbà tí Símónì rí Jésù, kò rí ọmọ ọwọ́, ó rí àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run ti sọ nínú ìwé Àìsáyà tó wá sí ìmúṣẹ. Ó sì lè wo Jésù kó ní pé eléyìí ju ọmọ ọwọ́ lọ, torí ẹ̀mí mọ́ ló darí rẹ̀ pé lọ sínú tẹ́ḿbìlì, ìgbàlà náà ti dé, ẹni tí mo sọ pé yóò gba aráyé là ti dé. Ó débẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Kàkà tí ó fi wá gbé ọmọ ọwọ́ tí ó mọ ní ọmọ kékeré yìí yóò dáa fún ọ, ó ní pé ó fi ìbùkún fún Olúwa, ó fi ìbùkún fún Ọlọ́run pé èmi lójú mi rí ìgbàlà ni mo rí olùgbàlà nínú ẹran ara. Ó sọ pé ó tó àkókò, jẹ̀mọ́ lọ. Nígbà tí Símónì rí nǹkan tí Símónì kọ́kọ́ rí lákọ̀ọ́kọ́, òun ni olùgbàlà. Mi ìmọ̀ bá a ṣe ń ṣe kérésì, mi ìmọ̀ tí wọ́n rí nísìnyí o, bóyá o kàn rí nǹkan mìíràn tí ò yẹ kó rí. Ṣùgbọ́n bá a ṣe ń wo kérésì lákòókò kérésì yìí tá à ń ṣe yìí, nǹkan àkọ́kọ́ tí Símónì rí tó yẹ káwa náà rí, òun ni ta ni? Olùgbàlà. Òun ni a bí olùgbàlà kan fún wa. Ní tí ọ̀rọ̀ orin yẹn sọnù tí n ta gbúdọ̀ rí gẹ́gẹ́ àkókò yìí, òun ni olùgbàlà. Ohun ẹ̀kejì tí mo rí tí Símónì rí nígbà tí Símónì wọ inú tẹ́ḿbìlì, òun ni pé kò é ṣe pé ó rólùgbàlà nìkan, ó rí ìgbàlà. Ó rí kí ni? Ìgbàlà. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé Lúùkù orí 2 kan náà láti ẹsẹ̀ 30 sí 32. Bíbélì sọ pé nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Bíbélì sọ wípé nígbà tó rí Jésù, ó rí olùgbàlà.
Kìí ṣe pé ó kàn rí olùgbàlà kan, ká sọ pé bóyá ó kàn rí ènìyàn kan tó kàn jẹ́ pé bóyá pé ẹni tó kàn dá èèyàn nídè, tó kàn máa wá sáyé, tó yá yóò kàn jagun, yóò sì dá àwọn èèyàn rẹ̀ nídè. Ó rí ìgbàlà gangan, pé fún ènìyàn láti ní ìgbàlà, láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run, pé Jésù gangan ni ìgbàlà náà o. Símónì ò kàn rí pé mo rí èèyàn lásán láti pè ní ẹni tó tú mi sílẹ̀. Ó rí ìgbàlà, ó rí Ọlọ́run nínú ènìyàn, ó rí olùgbàlà tó, ó rí ìgbàlà tó wá sáyé láti wá gbà wá là. Nǹkan méjì lábẹ́ ìgbàlà tí Símónì rí. Ó ní wípé ó sọ wípé ìgbàlà yìí tóun rí yìí, ó ló wà fún gbogbo ènìyàn. Ṣé ń gbọ́ mi láṣálẹ́ yìí? Ìgbàlà tí Símónì rí kèékàn ṣe fún òun nìkan, ó ló wà fún gbogbo ènìyàn. Ẹ wo tí Bíbélì sọ, ẹsẹ̀ 32: ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Àwọn èèyàn méjì ló wà lórílẹ̀‐èdè àgbáyé, oríṣiríṣi èèyàn méjì ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe fi múlẹ̀. Bóyá ìwọ jẹ́ kèfèrí tàbí kó o jẹ́ ọmọ Ísírẹ́lì, tí nínú Bíbélì bó ṣe rí nu, kèfèrí àti àwọn tó jẹ́ ọmọ Ísírẹ́lì, àwọn nǹkan méjì tí Bíbélì fi lé wa nu. But nígbà tí Símónì sọ̀rọ̀ pé yìí, Símónì sọ wípé ìgbàlà yìí ó wà fún kèfèrí àti ògo fún tani? Ísírẹ́lì. Ẹ jẹ́ kọ́kọ́ wò, ìyẹn ń sọ fún wa wípé àkọ́kọ́ tí Símónì fi ń yé wa ní pé Jésù tá a sọ yìí, tá a pè ní olùgbàlà, tó sì jẹ́ ìgbàlà yìí, ó jẹ́ ìgbàlà fún gbogbo ènìyàn, àti ẹni tó gbàgbọ́ àti ẹni tí ò gbàgbọ́, ó nìkan ní ọ̀nà sí ìyè. Ṣé ń gbọ́ mi láṣálẹ̀ yìí? Ó ń sọ fún wa wípé Símónì èkán ṣe pé bóyá fún àwọn Júù ni. Àmọ́ pé àwọn mímọ́ sọ pé Jésù, àmọ́ àwọn mímọ́ sọ pé Jésù àrùn wá sáyé fáwọn Júù nìkan ni. Bíbélì fi ń yé wa gẹ́gẹ́ bí tí Símónì rí, táwa náà sì gbúdọ̀ rí, ní pé Jésù àrán sáwọn Júù nìkan. Bíbélì fi yé wa bẹ̀yẹ, ó ní ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Tá a bá wò láti ẹsẹ̀ 31, ó ní tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn gbogbo. Ìyẹn túmọ̀ sí pé Jésù tó jẹ́ olùgbàlà, tó jẹ́ ìgbàlà, ó wà fún gbogbo ènìyàn gbogbo. Kò é ṣe fún àwọn Júù nìkan, kò é ṣe fún àwọn Kìrìsìtẹ́nì nìkan, ó wà fún gbogbo ènìyàn, ó wà fún gbogbo ẹ̀sìn nìkan, fún gbogbo ẹ̀sìn gbogbo. Ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ nìkan ni Bíbélì sọ pé ó ní ìgbàlà. Ìyìn tí Símónì rí àkọ́kọ́ ni pé ó rí olùgbàlà. Ìyìn tó rí lẹ́ẹ̀kejì ní ìgbàlà tó wà fún gbogbo ènìyàn. Ẹni ẹwọn tó tiẹ̀ pé fún àwọn Ísírẹ́lì gan ní ẹ̀kejì, nǹkan kejì tó rí ní abẹ́ ìgbàlà yẹn, ẹwọn tó pè, Bíbélì sọ pé ní ó sọ pé ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ògo ló jẹ́ fún Ísírẹ́lì, kì í ṣe pé fún Ísírẹ́lì nìkan ni Jésù ti wá kú fún. Ògo ló kàn jẹ́ fún wọn pé nípasẹ̀ wọn ni Ọlọ́run ṣe ṣe ètò láti jẹ́ kí wúńdíá wá sáyé tí yóò bí Jésù sínú ayé nínú ẹran ara. Ògo ló jẹ́ fún wọn. Wọ́n lè sọ pé ògo ni o, ìpasẹ̀ wa ló ti wá, ṣùgbọ́n Jésù ò ṣe páwọn nìkan ló wà fún, gbogbo ènìyàn, gbogbo aráyé ni Jésù kú fún. Ǹjẹ́ wọn náà ti rí ìgbàlà náà? Ǹjẹ́ ńgbà tá à ń ṣe kérésì yìí, ǹjẹ́ ò rí olùgbàlà àkọ́kọ́? Ǹjẹ́ ò rí gẹ́gẹ́ bí ìgbàlà tó mọ̀ pé òun ni olùgbàlà aráyé? Ẹ̀kẹta tí Símónì rí, tí mo rí tí Símónì rí, ó ní pé Símónì rí òkúta ìdìgbòlù. Ó rí òkúta ìdìgbòlù. Ẹ wo ohun tí Bíbélì sọ ní ẹsẹ̀ 34. Símónì sì súre fún wọn, ó sì wí fún Maria ìyá rẹ̀ pé, kíyèsí, a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì àti fún àmì tí a ń sọ̀rọ̀ òdì sí. Ní ẹsẹ̀ 35 ní 40, Bíbélì sọ pé idà yóò sì gún ìwọ náà ní ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. A tún rí pé nǹkan tí Símónì rí ni níbẹ̀ yẹn ni òkúta ìdìgbòlù. Nígbà tí Símónì sọ̀rọ̀ nípa òkúta ìdìgbòlù, torí mo rí pé ó ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run ni, so ó lè rántí tí Bíbélì sọ nípa ìbí Jésù. Tá a bá wọnú ìwé Àìsáyà orí 8 ẹsẹ̀ 14 àti 15, Àìsáyà orí 8 ẹsẹ̀ 14 àti 15, ẹ̀wọ̀n Bíbélì sọ pé òun ó sì wà fún ibi mímọ́, ṣùgbọ́n fún òkúta ìdìgbòlù àti fún àpáta ẹsẹ̀ sí ilé Ísírẹ́lì méjèèjì, fún ẹ̀gẹ́ àti fún okùn dídẹ sí àwọn ará Jerúsálẹ́mù. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn yóò sì kọsẹ̀, wọn ó sì ṣubú, a ó sì fọ́ wọn, a ó sì mú wọn. So Bíbélì ti sọ àsọtẹ́lẹ̀ nǹkan yìí tipẹ́. Mo mọ sọ fáwọn èèyàn, mo ní pé wíwá sáyé Jésù kìí ṣe ìtàn àròsọ. Ó sì ṣòro fún ènìyàn nú ẹran ara láti mọ mú àwọn àsọtẹ́lẹ̀ yìí ṣẹ tá a ti kọ lọ́pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún 5, 6 sí ẹ̀yìn. Kẹ́nìkan wá dé kó wá ní mo fẹ́ mọ ṣe, kò ṣeé ṣe láti rí i ṣe bí a ṣe kọ ọ́ lẹ̀ gan. Bẹ́ẹ̀ ni ìgbà tí àwọn tó mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run gbà náà tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rí pé òótọ́ ni o, Jésù nìkan òun ni àsọtẹ́lẹ̀ yìí bá mu, torí òun náà ni ọmọ Ọlọ́run tí Ọlọ́run rán wá sáyé. Nígbà tí Símónì rí, ó rí òkúta yẹn ìdìgbòlù tí àwọn èèyàn kọsẹ̀ nípa rẹ̀. Ó kọ́kọ́ rí pé nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ sọnù, ó ní pé àwọn èèyàn kọsẹ̀ nípa rẹ̀. Mo sọ níbẹ̀rẹ̀, ṣẹ́rí tá a bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Jésù pé àmórúkọ à ń sọ̀rọ̀ pa Jésù báyìí, ẹ rí ìkọsẹ̀ dénú. Ẹ rí táwọn èèyàn mọ̀ yí tó jẹ́ pé àlejò ọjọ́ rẹ̀ ká mọ̀ sọ̀rọ̀, ká mọ̀ ṣe tó ṣe. Ṣùgbọ́n tá a bá ti débẹ̀, tó bá ti di pé ǹjẹ́ o mọ̀ pé ọmọ Jésù lèmi? Ǹjẹ́ o mọ̀ pé Jésù jẹ́ olùgbàlà? Ǹjẹ́ o ti gbà? Ẹ rí táwọn má bẹ̀ mi sọ̀rọ̀ Jésù, má bẹ̀ mi sọ̀rọ̀ Jésù, má bẹ̀ mi sọ̀rọ̀ Jésù. Ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ràn pé ká kàn mọ́ sọ pé ká sọ, ó ní ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a pè lónígbàgbọ́ kí wọ́n lè mú dúró wọn mọ́, torí pé a ti wò ó pé tí n bá mú dúró mi, kò ní jẹ́ ń gba yìí, kò ní jẹ́ kínú àwọn èèyàn dùn sí mi. Tí n bá ń dárúkọ Jésù, tí n bá sọ pé lórúkọ Jésù, Jésù ó wà pẹ̀lú rẹ, kò ní jẹ́ àwọn èèyàn ó gbà, wọn ò ní fẹ́ gbà mí pa sọ́dọ̀ ara wọn. So mo gbọ́dọ̀ mọ kàn ẹ wo, ó dà pé gbogbo alámọ̀ sọ pé Ọlọ́run, Ọlọ́run, ẹ ṣáàjà mọ́ lu Ọlọ́run. Tá a bá ti dé koríta, ká mọ́ lu Ọlọ́run àti fún eléyìí àti fọ́tún, ká mọ́ lu Ọlọ́run. Ṣùgbọ́n tí n bá lọ sọ pé Jésù lolùgbàlà mi, ọmọ Jésù lèmi, wọ́n mọ̀ fi mí ṣe yẹ̀yẹ́, wọn tiẹ̀ ní fẹ́ bá mi ṣe. Jẹ́ kí n jẹ́ kó mọ̀ pé Bíbélì ti sọ wípé fún àwọn tí ò bá fẹ́ gba Jésù gbọ́, yóò jẹ́ òkúta ìkọ̀sẹ̀ fún wọn. Símónì rí òkúta ìdìgbòlù. Lábẹ́ òkúta ìdìgbòlù yẹn, nǹkan àkọ́kọ́ tó sì ní yóò ṣẹlẹ̀ ní pé òkúta ìkọ̀sẹ̀ ni yóò jẹ́ fún àwọn tí ò gbàgbọ́. Fún àwọn èèyàn ní Ísírẹ́lì ńgbà náà, bí wọ́n ṣe rí Jésù, ó ní pé wọ́n rí wòlíì, akiriṣoore, aṣorekiri, ẹni tó fẹ́ bùkún yàn, ẹni tó fẹ́ kọ́ ayé rẹ̀ ó dá, olùwòsàn. Ṣùgbọ́n nígbà tó bá ti di pé ǹjẹ́ mọ̀ pé akiriṣoore yìí, aṣorekiri yìí, olùwòsàn yìí, ó nìkan ní ọ̀nà sí ìyè, wọ́n ní àwa gan, wọ́n ń gbọ́ táwọn míì ò tún ní pé àwa gan gba Jésù jù yín lọ, àmọ́ Jésù jù yín lọ. Mo máa wò ó pé ọ̀nà tí àwọn míì fi mọ Jésù yàtọ̀ sí Bíbélì ṣe ní kán mọ Jésù. Amen. Torí pé tó o bá tí ì mọ Jésù gẹ́gẹ́ bí olùgbàlà, tó o bá mọ Jésù pé òun nìkan ni ìgbàlà, tó o bá mọ Jésù pé òun nìkan ni òun lòkúta ìdìgbòlù tó jẹ́ pé àwọn èèyàn ṣubú lára rẹ̀, o ò tí ì mọ olùgbàlà, o ò sì tí ì mọ Jésù bó ṣe yẹ kó o mọ̀. Bíbélì sọ pé àwọn èèyàn kọsẹ̀ lára rẹ̀, torí pé ní orúkọ Jésù, in fact, tá a bá ti ń sọ̀rọ̀ pé orúkọ Jésù, ẹ sì rí táwọn èèyàn mọ tí wọ́n mọ sọ̀rọ̀ òdì sórúkọ Jésù. Ṣùgbọ́n tí Bíbélì ní káwa tẹ̀síwájú láti ṣe nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1 ẹsẹ̀ 23, Bíbélì ní pé ṣùgbọ́n àwa wàásù Kristi tí a kàn mọ́gi. Fún Júù ó jẹ́ òkúta ìṣubú, àti fún àwọn Gíríkì ó jẹ́ aṣiwèrè. Ṣùgbọ́n àwa wàásù rẹ̀ fáwọn tí ò gbàgbọ́, wọ́n wà ní ìkóríta àwọn kèfèrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Bíbélì sọ pé Símónì rí òkúta ìdìgbòlù, òkúta ìkọ̀sẹ̀ la kọ́kọ́ rí lábẹ́ òkúta ìdìgbòlù. Òkúta tá a tún rí wípé ó jẹ́ òkúta ìdìde, ìgbénidìde. Ní ẹsẹ̀ 24 yẹn, ohun tí Bíbélì sọ níbẹ̀ níparí rẹ̀, Bíbélì sọ pé a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì àti fún àmì tí a sọ̀rọ̀ òdì sí. Àkọ́kọ́, arípàwọn ó jẹ́ òkúta ìkọ̀sẹ̀ tó jẹ́ pé nípa rẹ̀ àwọn èèyàn sọ̀rọ̀ òdì, àgbàgbọ́ àrí gẹ́gẹ́ bí olùgbàlà, wòlíì lásán ni, àmọ́ èmi ò fẹ́ gbàgbọ́ o, mi ì fẹ́ ṣe nǹkan kan. Ó jọ ohun táwọn èèyàn sọ̀rọ̀ òdì sí tó wọ́n sì ń ṣubú, tó bá ti dé koríta yẹn wọ́n ṣubú. Bọ́bẹ́ni sọ pé kì í ṣe fún ṣubú nìkan, ó ló tún wà fún ìdìde, pé àwọn tó bá gbàgbọ́, kàkà kí wọ́n ṣubú kí wọ́n wà ń bẹ̀, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n tún dìde, wọ́n tún mọ òótọ́ sí i. Ẹ̀wọ̀n Bíbélì sọ, ó ní fún ọ̀pọ̀ ènìyàn Ní Ísírẹ́lì àti fún àmì tí a sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ kí n túkà lẹ́ẹ̀kan sí. Ó ní a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn. So yóò wà fún ìṣubú fáwọn tí ò gbàgbọ́, wọ́n lè dúró bẹ̀, ó sì lè wà fún ìdìde fún àwọn tó bá gbàgbọ́ kí wọ́n dibẹ̀, kí wọ́n dìde. A rí pé láàrin àwọn Júù nígbà náà, àwọn tó tiẹ̀ làmìlaka tí wọ́n gbajúgbajà, wọ́n wà nígbà náà tó jẹ́ pé àwọn náà kọ́kọ́ wò pé, ah, báwo ni Jésù àǹtà bí nídìílé ìdílé kápẹ́ńtà ó ṣe lè jólùgbàlà? Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣubú ń bẹ̀ tó tún yá, àwọn náà dìde, wọ́n rí, wọ́n sì gbàgbọ́. A rí apàṣẹ rẹ̀, a rí Joseph Arimathea, a rí Nikodemu, a rí Nathaniel, tó jẹ́ pé gbogbo wọn ni wọ́n ti kọ́kọ́ wò pé, ah, ṣé Jésù lè jólùgbàlà ṣá? Ṣé òrèrè lè tibẹ̀ ń wá? Ṣùgbọ́n nígbà tí wọ́n ṣubú, ó jẹ́ òkúta dìde tó ràn wọ́n lọ́wọ́ láti dìde, táwọn náà ní, ah, lóòótọ́ ni Jésù jẹ́ olùgbàlà, tí wọ́n sì gbàgbọ́, tí wọ́n sì tẹ̀lé. Ìtọ́lọ́run retí lọ́dọ̀ tiẹ̀ náà ní láṣálẹ́ yìí pé kò kàn má rí gẹ́gẹ́ bí òkúta ìdìgbòlù tí èèyàn ó kọsẹ̀ tó sì dúró ń bẹ̀ àbí tó yẹ̀yìn. Ṣùgbọ́n tó bá kọsẹ̀, ó yẹ kí ìkọsẹ̀ rẹ fẹ́ sọ pé jẹ́ mọ̀ síta ni Jésù yìí gan. Kí ni wọ́n sọ pa Jésù yìí? Kí ló dé táwọn èèyàn ń wá tí wọ́n ń wàásù rẹ̀? Kí ló dé tí wọ́n ń náwó lórí àrọ móhùnmáwòrán láàní ká mówó wá láti wàásù Jésù? Kí ló dé? Kí ló wà ń pa Jésù? Kí wọ́n rí gbà ń bẹ̀? Ìtàn rí gbà ń bẹ̀ ni pé Bíbélì sọ pé ká lọ sí gbogbo àgbáyé, ká kéde Jésù. Àfẹ́ jẹ̀bi rẹ ni. So that ìgbà tó o bá gbà gẹ́gẹ́ bí olùgbàlà, á mọ̀ pé àjẹ̀bi rẹ. Àkọ́kọ́ nu. Ẹ̀ẹ̀kejì, á lè láyọ̀ pẹ̀lú rẹ nígbà tá ayé yìí bá parí wípé o lọ sọ́run, á ríra wa, ayọ̀mọ́ra wa, Jésù ni yóò jẹ́ alága wa. Ìyẹn jẹ́ ń táwa ń rí gbà ń bẹ̀, ń jẹ́ ìrètí tiwa tá à ń retí. Ohun ẹ̀kẹta lábẹ́ òkúta ìdìgbòlù tó jẹ́ ìparí, òun ní pé kèékàn ṣe pé Jésù jẹ́ òkúta ìkọ̀sẹ̀ àbójókúta ìdìde, ṣùgbọ́n ní tí Símónì tún rí ni pé ó jẹ́ òkúta tí yóò jìyà. Ẹ wo tó sọ ní ẹsẹ̀ 25, ó ní idà yóò sì gún ìwọ náà ní ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ ọkàn hàn. Tó ń sọ ní, ó ń sọ, ó kọjú sí Maria, ó ní idà ó gún ọkàn rẹ. Ìyẹn túmọ̀ sí pé nǹkan kò ń ṣẹlẹ̀ o. Ẹni tá a gbé lọ́wọ́ yìí kìí ṣe ènìyàn lásán, ó wá sáyé yìí láti wá gbà wá là ni. Ó ń fi àsọtẹ́lẹ̀ nípa ìyìn tí Jésù ó là kọjá, wípé á pa Jésù, á fìyà jẹ, á tutọ́ sí lára, yóò jìyà, lọ́jọ́ kan sì ń bọ̀ tó jẹ́ wípé yóò tún dìde láti fún wa ní ìyà nípẹ̀kun. Ẹnikẹ́ni tó bá wá gbàgbọ́ yóò ní ìyà nípẹ̀kun. Ṣùgbọ́n Maria, wò ó, idà ó gún ọkàn rẹ tí wọ́n gbọ́ wò gbà, kí ló dé báyìí, ó ṣe rí báyìí? Ó ń pèsè Maria sílẹ̀ pé mọ̀ dájú wípé ẹni tá a wá sáyé yìí kìí ṣọmọ rẹ, olùgbàlà rẹ ni, olùgbàlà aráyé ni. Ìjọ tó bá kàkókò tí Ọlọ́run fẹ́ tó fẹ́ láti kú fáráyé, yóò kú o. Ìwọ lè ní ìbànújẹ́, ṣùgbọ́n ayọ̀ ni ó jẹ́ lọ́run, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ gbogbo aráyé ni. Idà ó gún ọkàn rẹ, ó sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa àwọn ènìyàn tí wọ́n ṣe àti wá sí àwọn èèyàn àti sọ̀rọ̀ sí àwọn èèyàn. Ṣùgbọ́n ìyìn tó wà ń bẹ̀ ní sórí ń gba ṣe ń ṣe kérésì, kérésì gangan kọ́ nìkan là ń ṣe. Nínú ọmọ tá a bí yìí, òun náà là ń rí ikú, ìjìyà àti àjíǹde. Torí Jésù ti wá sáyé, ó ti kú nítorí tiwa, ó ti jí dìde láti fún wa ní ìyà nípẹ̀kun. Alájọyọ̀ kérésì ṣe nítumọ̀ o. Ṣùgbọ́n gbà náà tí ò tí ì kú, tí wọ́n wò pé báwo ni ó ṣe, Símónì sọ pé n tí ó ṣẹlẹ̀ ni, n tó sì jẹ́ àsọtẹ́lẹ̀ tí Bíbélì ti sọ tẹ́lẹ̀ ni pé yóò wá sí ìmúṣẹ. Àwọn nǹkan tí Símónì rí tí àwa náà gbúdọ̀ rí, àkọ́kọ́, ó rí olùgbàlà tí í ṣe Jésù Kristi. Mo nígbà tó gbé lọ́ní, kò rí ọmọ jòjòló, ó rí olùgbàlà, ó tún rí ìgbàlà. Ìgbàlà wo? Ìgbàlà tó wà fún gbogbo ènìyàn, ó wà fún gbogbo kèfèrí, ó wà fún Júù, ó wà fún gbogbo èèyàn lágbàáyé. Ohun ẹ̀kẹta ni ó rí òkúta ìdìgbòlù, òkúta tó jẹ́ bẹ́ẹ̀ lèèyàn ti lè kọsẹ̀, ó lè kọsẹ̀ kó o ṣubú síbẹ̀, kò ní mí ìgbàgbọ́, wòlíì lásán ni mi ò ń gbá kí ṣe ogun gbàlà tèmi. Ó sì lè ṣe bẹ́ẹ̀ gan kó o tún wẹ̀yìn wò, kó o tún ní, ọ̀nà wo ló tọ́ka sí ìyè lóòótọ́? Ǹjẹ́ iṣẹ́ mi ni àbẹ́nìkan ṣiṣẹ́ náà parí fún mi? Kó o sì ṣe pinnu pé mo fẹ́ mọ̀ sí nípa Jésù yẹn, mo fẹ́ gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. Ìwọ náà ó lè dìde.
Ó tún wá jẹ́ òkúta tó ń gbéni ró. Ẹ̀kẹta, ó jẹ́ òkúta tó ń jìyà, tó mọ̀ọ́mọ̀ jìyà nítorí ẹ̀ṣẹ̀ wa ká lè ní ìyè àìnípẹ̀kun. Ń béèrè láṣálẹ́ yìí, bó o ṣe ń gbáradì fún kérésì àbí tó ń ṣe kérésì, kí ni ìwọ náà rí nípa Jésù? Ǹjẹ́ o ti rí gẹ́gẹ́ bí olùgbàlà rẹ? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ fún wa. Ẹ túbọ̀ túmọ̀ ọ̀rọ̀ yín nínú ọkàn wa. Ògo àtọlá ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Ẹ ṣé tẹ́ ẹ darapọ̀ mọ́ wa láṣálẹ́ yìí. A sì dúpẹ́ pé Ọlọ́run ti lo ọ̀rọ̀ rẹ̀ láti jẹ́ ìbùkún fún wa láṣálẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, ó ṣe pàtàkì fún wa láti mọ̀ wípé ète tí Ọlọ́run fi rán wa jáde òun ni láti sọ fún ọ nípa ìgbàlà ọkàn rẹ. A fẹ́ ká mọ̀ wípé gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sọ wípé gbogbo èèyàn ló ṣẹ̀ àti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Gbogbo ata bí sínú ẹran ara òun ló ti jogún ẹran ara ẹ̀ṣẹ̀ nípasẹ̀ Ádámù àti Éfà. Bíbélì sọ pé gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀. A ti ṣàlàyé eléyìí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Tá a bá fẹ́ mọ̀ sí, a tún lè pè wá láti mọ̀. Ṣùgbọ́n gbogbo wa la jẹ́ ẹlẹ́ṣẹ̀. Bíbélì sì jẹ́ kó yé wa wípé gbogbo wa òun ni èrè ẹ̀ṣẹ̀ tọ́ sí. Kí sì ni èrè ẹ̀ṣẹ̀? Bíbélì sọ nínú ìwé Róòmù yìí kan náà, orí 6 ẹsẹ̀ 23, ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ikú yìí ṣe ikú ti ìyára ìyapa nípa ti ara, ṣùgbọ́n ó sọ nípa ikú ti ẹ̀mí. Ìyẹn túmọ̀ sí pé ńgbà bá kú tán láyé yìí, á yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ibi méjì ló wà lẹ́yìn ikú o. Àwọn èèyàn sọ wípé ẹni tó kú ó nísinmi. Kìí ṣe gbogbo ẹni tó kú ló nísinmi o. Ibi méjì ló wà lẹ́yìn ikú: inú iná wà, ìkejì sì ní ọ̀run rere ní ọ̀dọ̀ Ọlọ́run. Bíbélì wa sọ pé ẹlẹ́ṣẹ̀ ni wá, nítorí gbogbo wa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó níbi tó tọ́ sí wa ní ikú sí ọ̀run àpáàdì. Yẹn là ń pè ní ikú kejì, torí pé ikú túmọ̀ sí ìyapa. Ìyapa ni ikú. Bẹ́ẹ̀ ni Bíbélì wa fi sọ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Yẹn túmọ̀ sí pé a yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Tá a bá sì sí níbi tọ́lọ́run wà, ìyẹn túmọ̀ sí pé a wà ní ibì kejì tí í ṣe ọ̀run àpáàdì. Gbogbo wa Bíbélì pè lẹ́lẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ náà ni gbogbo wa ní èrè ikú náà tọ́ sí. Ṣùgbọ́n Ọlọ́run ò fi wá sílẹ̀ bẹ́ẹ̀. Kò sọ pé àwa ni ká mọ wọ́ ọ̀nà fúnra wa. Kò sọ wípé a ti bí ọ náà nu ẹ̀ṣẹ̀ àmọ̀dí ni a bí ọ pẹ̀lú rẹ̀, tó o bá rọ́nà dọ́dọ̀ mi, o dọ́dọ̀ mi, bó o bá rọ́nà, o dọ́dọ̀ mi. Ọlọ́run ṣe ìlànà náà fún wa nípasẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ni sọ pé Ọlọ́run rán Jésù wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ni sì sọ pé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́, Bẹ́ẹ̀ni ní pé kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 36, Bẹ́ẹ̀ni sọ pé ẹni tí ó gbọ́ ọmọ gbọ́ ó ní ìyè, ẹni tí kì í gbọ́ ọmọ gbọ́ kì yóò rí ìyè, ṣùgbọ́n ìbínú Ọlọ́run wà lórí rẹ̀. Mo fẹ́ sọ fún wa láṣálẹ́ yìí, tó o bá fẹ́ kí ìbínú Ọlọ́run kó kúrò lórí rẹ, kí wọn náà lè sọ wípé mò ń lọ sọ́run, mo ti kúrò ní ọ̀nà ọ̀run àpáàdì, mo ti wà ní ọ̀nà ọ̀run rere, ìwọ náà nílò láti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ. Kí ló nílò láti ṣe? Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, mọ̀ pé Jésù san gbèsè ẹ̀ṣẹ̀. Kò sọ pé Jésù Olúwa, dáríjì mi, èmi ẹlẹ́ṣẹ̀, mo gbọ́ gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí, sọ mí dọmọ rẹ, o ṣètò kún torí ẹ̀ṣẹ̀ mi. Ní orúkọ Jésù ni mo gbàdúrà, àmín. Mo ní ìdánilójú pé tó o bá ṣe tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, ìwọ náà ní ìgbàlà, torí Bíbélì sọ wípé ẹnikẹ́ni tí ó bá porúkọ Olúwa la ó gbàlà. Tó bá jẹ́ pé o ti ṣe ìpinnu náà tó o sì fẹ́ ká mọ̀, jọ̀ọ́ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08162081344, 08162081344, tàbí ẹ tún lè pè wá lórí Glo number wa 07055307492, 07055307492. Àlàáfíà fún yín, ẹ ṣé púpọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá.